Looking for a reliable, up to date source of credible news at all time? Your Shining Supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines, NAFDAC warns men against using recalled male performance enhancement capsule. Nigerian chef sets new Guinness World Record for marathon cooking. On the foreign scene, Erdogan leads as Turkey heads for election runoff. In business news, Nigerians resort to alternatives as price of tomatoes increase. And in the world of sports, polo tourney begins today in Ibadan. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us.
Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health.
This message is from Diamond 88.7 FM.
Welcome back. Now the news in detail. The House of Representatives has once again postponed the resumption of its plenary session from today, May 15 to tomorrow, May 16, 2023. Clerk of the House Yahya Danzaria disclosed this in a statement made on the official Twitter handle of the lower house today, noting that the shift will allow returning members-elect to take part in the second batch of the ongoing induction program. The clerk, however, expressed regret for any inconveniences the postponement may have caused. The National Agency for Food and Drugs Administration and Control, NAFDAC, has warned users against the use of Primezine Black 6,000 milligrams, a male performance enhancement capsule recalled from the market. NAFDAC Director General Mojisola Adeyeye in a statement said Volt Candy was voluntarily recalling the one lot of the Primezine Black 6,000 milligram capsule alongside its 2,000 milligrams due to undeclared ingredients they were made of by their manufacturer in America. The recall followed the analysis of the Food and Drug Agency of the United States of America, which found the Primezine capsules to contain undeclared tadalafil and sildenafil. Still in the news, Nigerian chef Hilda Baci made a historic feat today when she broke the Guinness World Record for longest cooking time by an individual. Bassi, as of 8:32 this morning, has cooked for 88 hours and 32 minutes to surpass the previous record set by an Indian chef, Lata Tondon, I beg your pardon, in 2019, who cooked for 87 hours 45 minutes uninterrupted. The chef started a 4-day cooking marathon challenge on Thursday at the Amore Gardens, Lekki, Lagos at 4 p.m. and surpassed the current world record holder this morning. The 27-year-old, who already won the maiden edition of the $5,000 grand prize of Jollof Face-Off competition in 2021, will keep cooking to extend the record till the 96th hours. The special advisor to the Taraba State Governor, Darius Ishaku, on Media and Publicity, Bala Danabu, says the report that 2 billion naira had been approved for the purchase of luxury vehicles for the governor, his deputy, and their wives was untrue. He at the weekend described the report that the State Executive Council approved the money as just the imagination of social media writers.
However, in an interview, the opposition Action Alliance Party chairman in the state, Moses Kugba, described the alleged 2 billion naira luxury vehicles as outrageous at a time when government owed backlog of pensions and gratuities. Still on the local scene, many feared injured in a crash that occurred this morning on the Lagos-Ibadan Expressway. The crash involved the truck and several other vehicles on the road. It was gathered that the truck rammed into a vehicle from behind as the vehicle also rammed into other vehicles at its front, leading to a chain of crashes. An official of the Federal Road Safety Corps who spoke on condition of anonymity for not being authorized to speak to newsmen said four injured persons, including two children, one male and one female adult, had been taken to a nearby hospital, adding that efforts were ongoing to ascertain further casualties and to remove the truck from the road. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM, Ilorin. We'll take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Turkey's battle for the presidency looks almost certain to go to a runoff, with President Recep Tayyip Erdogan set for a 4-point lead in the first round. After 20 years in power, he stood on the balcony of his party headquarters, saying he was convinced he would win five more. Opposition challenger Kemal Kılıçdaroğlu also claimed to have victory in his grasp. And leaving the shore, leaving the foreign scene and moving on to the business scene. Many households and restaurants across the country are now resorting to tomato paste and other available alternatives for their cooking as the price of fresh tomatoes has gone beyond the reach of many Nigerians. A market survey conducted in major cities across the country showed that the price of the commodity has risen from less than 20,000 naira for a big basket in the last few weeks to around 70,000 naira, depending on the market and the location. Reports gathered showed that in states where tomatoes are cultivated, including Kano, Katsina, and Benue states, the price of the commodity has risen from between 17,000 to 20,000 naira a basket to 40,000 to 45,000 naira. On the other hand, in Kwara, Abuja, Oyo, Rivers, Lagos, and Enugu states, the prices has reportedly risen to as high as 70,000 naira, pushing many households and restaurants to the edge, even though the size of the baskets is about the same across most of the markets. And that's it in business news. In sports news this afternoon, the 2023 Polo Tournament of the Nigerian Polo Association will commence today in Ibadan, the Oyo State capital. The president of the Ibadan Polo Club, Koyinsola Owoeye, who announced this yesterday at a press briefing in Ibadan, said the event would run from today, May 15th, till Sunday, May 21st, 2023. Owoeye, who noted that the tournament will see highly skilled polo players compete for honors, showcasing their speed, precision, and horsemanship, added that in addition to the main tournament are exciting activities for children and women. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. NAFDAC warns men against using recalled male performance enhancement capsule. Nigerian chef sets new Guinness World Record for marathon cooking. On the foreign scene, Erdogan leads as Turkey heads for election runoff. In business news, Nigerians resort to alternatives as price of tomatoes increase. And in the world of sports, polo tourney begins today in Ibadan. Did you know?
The International Day of Families, annually held on May 15, celebrates the importance of families and the work started during the International Year of Families. Now you know. Diamond FM says, in the time of test, family is best. Do not wish your family away. It is a gift that lasts forever. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abdulhafiz Oyewole. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme Station. To have a lovely rest of the day.
From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs. We got you all covered at Diamond 88.7 FM.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus, atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus. Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé iṣẹ́ wa lálùbáríkà tí Pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
Òdodo ọ̀rọ̀ ni. Tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀, o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní ₦500,000 péré, ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò, 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó, ₦150,000 péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10, 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter, ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday, June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà ní Suite 8, Legislative Quarters, along Yidi Road, Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ̀ka sàn án, kókó inú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tọ̀sán òní ọ̀hún rèé. Àjọ NAFDAC ṣèkìlọ̀ fáwọn ọkùnrin tako lílo oògùn amárale. Aláàsì ọmọlẹ̀ Nàìjíríà kan fìtàn tó tó balẹ̀ lágbàáyé fún ìdíje nídìí àsè ṣíṣe. Nílẹ̀ òkèrè, Erdogan léwájú gẹ́gẹ́ bí ilẹ̀ Turkey ṣe ń lọ fún àtúndì ìbò. Lábala ìròyìn okòwò, àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà sún kan lílo àwọn nǹkan míì gẹ́gẹ́ bí tòmátì ṣe gbówó lérí. Lábala eré ìdárayá, ìdíje aláfẹsẹ̀gbá bẹ̀rẹ̀ lónìí nílùú Ìbàdàn. Akínyìn pé káàsán, ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá ni oníròyìn yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. Ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond887fm. Ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí.
Àwé eléyìí ò mú, eléyìí ò mú o, kí ni gbogbo eléyìí tó tún pọ̀ pọ̀ báyìí náà?
Àlàyé mi, ó yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára.
Àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò.
Bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi abàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mójú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn. Ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù. A kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ. Ọkàn tí òṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó. Má wakọ̀ bó o bá mutí, bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀. Rotí ẹ̀mí, aya, ọmọ àtàwọn ará ilé rẹ̀. Àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣèrìn àjò wa o. Jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún.
Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ti sún ìwọlé ìjókòó ìpàdé wọn síwájú kúrò ní òní ọjọ́ 15 oṣù karùn-ún sí ọ̀la ọjọ́ 16 oṣù karùn-ún ọdún yìí. Akọ̀wé ilé aṣòfin ọ̀hún Yàyà Danzaria ló sì sọ lójú eégún ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sórí àtẹ abẹ́yẹfò Twitter ilé aṣòfin ọ̀hún lónìí, tó ti ń sọ ọ́ di mímọ̀ pé sísún ìwọlé náà yóò fàyè gba àwọn aṣòfin tí ìlú dìbò yàn láti kópa níbi ìpele kejì ètò ìfinimọ̀lé tí ń lọ lọ́wọ́. Akọ̀wé ilé ọ̀hún ẹ̀wẹ̀ kẹ́dùn fún èyíkéyìí àìbániláramu tí sísún ìwọlé padà wọn ọ̀hún lè fà fún kówá wọn. Àjọ tó ń rí sí ohun gbogbo tẹnu ń jẹ àtògùn lílò nílẹ̀ wa Nàìjíríà, NAFDAC, ti kìlọ̀ tako lílo oògùn Primecin Black 6,000 milligram tó jẹ́ oògùn amárale fún àwọn ọkùnrin, èyí tí wọ́n ti kó kúrò lórí igbá. Olùdarí àgbà àjọ náà, Mojísọ́lá Adéyẹyè, sọ nínú àtẹ̀jáde kan pé Voltcandi finúfẹ́dọ̀ kó oògùn Primecin Black 6,000 milligram àti oní 2,000 milligram rẹ̀ kúrò lórí igbá látàrí àìkéde àwọn èròjà tí iléeṣẹ́ tó pèsè rẹ̀ nílẹ̀ Amẹ́ríkà tó lò láti pèlò oògùn ọ̀hún. Kíkó oògùn náà kúrò lórí igbá ló wáyé lẹ́yìn àyẹ̀wò tájọ tó ń ṣe àkóso ohun jíjẹ àtògùn lílò nílẹ̀ Amẹ́ríkà ṣe lé lórí, èyí tó rí pé oògùn Primecin ní àwọn èròjà kan tí wọn kò kéde fàyè gbọ́. Aláàsè ọmọ ilẹ̀ Nàìjíríà kan, Hilda Baci, fi ìtàn málegbàgbé kan balẹ̀ lónìí o nígbà tí ó dáná oúnjẹ fún ìgbà pípẹ́ jùlọ nílẹ̀ àgbáyé. Bassey ló fìdí tó fi di aago 9 kù ìṣẹ́jú 28 láàárọ̀ òní ló ti dáná àsè fún wákàtí 98 àti ìṣẹ́jú 32 láti ta àkọọ́lẹ̀ tàtẹ̀yìnwáyọ èyí tí aláṣẹ ọmọlẹ̀ India kan Lata Tondon sí lọ́dún 2019, ẹni tó ṣe àsè fún wákàtí 97 àti ìṣẹ́jú 55. Aláṣẹ ọ̀hún ló bẹ̀rẹ̀ àsè ọlọ́jọ́ 4 rẹ̀ lọ́jọ́ Àlàmísì ní Amo Gardens, Lẹ́kì nípínlẹ̀ Èkó láago 4 ìrọ̀lẹ́, tó sì ta àkọọ́lẹ̀ rú ẹ̀ lágbàáyé yọ láàárọ̀ òní. Ẹni ọdún 27 ọ̀hún tó ti gba àkọ́kọ́ ẹ̀bùn $5,000 fún ìdíje ṣíṣe àsè lọ́dún 2021 yóò tẹ̀síwájú àsè láti ta àkọọ́lẹ̀ náà yọ títí di wákàtí 96. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Taraba Darius Ishaku lórí ètò ìròyìn àti ìpolongo, Bala Dan Abo, ti ní àbájáde ìròyìn tó ní wọ́n fọwọ́ sí bílíọ̀nù 2 owó náírà fún ríra àwọn ọkọ̀ dẹ̀ǹdẹ̀ǹdẹ̀ fún gómìnà, igbákejì rẹ̀ àtàwọn aya wọn jẹ́ irọ́ bàǹtàbàǹtà tó jìnnà sóòótọ́. Ọkùnrin ọ̀hún ṣàpèjúwe ìròyìn tó sọ pé ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ náà fọwọ́ sí owó ọ̀hún lópin ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí ìròrí àwọn akọ̀ròyìn orí àtẹ ayélujára kan. Ẹ̀wẹ̀, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní alága ẹgbẹ́ òṣèlú alátakò Action Alliance nípínlẹ̀ náà, Moses Kugba, ti ṣàpèjúwe bílíọ̀nù 2 náírà owó ọkọ̀ náà gẹ́gẹ́ bí àṣemọ́sígbà lákòókò tíjọba jẹ ọ̀pọ̀ owó ìfẹ̀yìntì àtàwọn àjẹmọ́nú ìfẹ̀yìntì míì. Ìròyìn fi yé ni pé ọ̀pọ̀ èèyàn ló farapa nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹ̀ láàárọ̀ kùtù òní lópòpónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Ìjàmbá ojú pópó ọ̀hún lọ́kọ̀ àjàgbé ejò kan àti ọ̀pọ̀ ọkọ̀ míì ti forí gbárí. A gbọ́ pé ọkọ̀ àjàgbé ejò tó kó màálù lọ́lọ́ larí mọ́ ọkọ̀ míì tó wà níwájú rẹ̀ látẹ̀yìn, téyìn náà sì sẹ́rí mọ́ àwọn ọkọ̀ míì Tó wà níwájú tiẹ̀ tó ṣokùnfà ìjàmbá oníwọ́lùkọlù ọ̀hún. Òṣìṣẹ́ àjọ aláàbò lójú pópó àpapọ̀ kan FRSC táwọn oníròyìn fowókọ̀bọ̀ láṣìírí ṣàlàyé pé èèyàn mẹ́rin tó fi mọ́ ọmọdé méjì ni wọ́n súré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Ó fi kún pé akitiyan ń lọ lọ́wọ́ láti mọ iye àwọn èèyàn míì tó forí lùgbàdì àti láti gbé ọkọ̀ ńlá ọ̀hún kúrò lójú pópó. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánudúró ráńpẹ́ báyìí, tá a bá padà dé, ìròyìn ń tẹ̀síwájú nílẹ̀ òkèrè lábala ìròyìn okòwò àti ti eré ìdárayá. Ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lè wà fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ń tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Ìfigagbága fúnléeṣẹ́ ààrẹ ilẹ̀ Turkey ló dàbí ẹni pé yóò mú àtúndì ìbò dání o, pẹ̀lú bí ààrẹ Recep Tayyip Erdogan ṣe ń fi pọ́ìntì 4 léwájú nípele kínní. Lẹ́yìn 20 ọdún tó ti wà nípò àṣẹ, ọkùnrin ọ̀hún ló dúró gamboro lẹ́nu ọ̀nà olúlé ẹgbẹ́ òṣèlú rẹ̀ tó ti ń sọ pé ó dá òun lójú tàdá bóun yóò jáwé olúborí márùn sí i. Alátakò rẹ̀ Kemal Kılıçdaroğlu náà ní àfojúsùn àti jáwé olúborí nínú èrò ara rẹ̀. Lábala ìròyìn okòwò, ọ̀pọ̀lọpọ̀ ìdílé àtàwọn ilé oúnjẹ káàkiri ilẹ̀ yìí ti dàgbà orí lílo tìmátì inú ọ̀rá o àtàwọn nǹkan míì tó bá ṣe é lò fún ṣíṣe ọbẹ̀, gẹ́gẹ́ bí owó tìmátì ṣe tí wọ́n kọjá agbára ọ̀pọ̀ èèyàn lórílẹ̀‐èdè yìí. Àbójútó ọjà tí wọ́n ṣe káàkiri àwọn ìlú ńláńlá nílẹ̀ Nàìjíríà ti ṣe àfihàn pé owó tìmátì ti ga roro láti ohun tí kò tó 20,000 náírà fún apẹ̀rẹ̀ ńlá kan tó wà tẹ́lẹ̀ níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn síbi 70,000 náírà láwọn bòmíì báyìí. A rí gbọ́ pé láwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń gbin tìmátì gan bíi ìpínlẹ̀ Kano, Katsina àti Benue, owó apẹ̀rẹ̀ kan ti ga sókè láti 17,000 sí 20,000 lọ sí 55,000 náírà. Láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Kwara, olúùlú ilẹ̀ wa Àbújá, ìpínlẹ̀ Ọ̀yọ́, Rivers, Èkó àti ìpínlẹ̀ Enugu, apẹ̀rẹ̀ kan tìmátì ti fò fẹ̀rẹ̀ lọ sókè sí 70,000 náírà tí ó ti sún ọ̀pọ̀ ìdílé àtàwọn ilé oúnjẹ kan gírí báyìí. Lábala ìròyìn eré ìdárayá, ìdíje gbígbá lórí ẹṣin fún tọdún 2023 tí àjọ eléré ìdárayá lórí ẹṣin ilẹ̀ wa yóò bẹ̀rẹ̀ lónìí o nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ ẹgbẹ́ náà nílùú Ìbàdàn, Kọ́yìnsọ́lá Owóẹ̀yẹ, tó kéde èyí lánàá níbi àkójọ oníròyìn kan nílùú Ìbàdàn, ṣàlàyé pé ìdíje náà yóò lọ láti òní ọjọ́ 15 oṣù karùn-ún títí di ọjọ́ 21 oṣù karùn-ún ọdún yìí. Owóẹ̀yẹ ni tó tọ́ka sí pé ìdíje náà yóò rí àwọn tó lè fi ẹsẹ̀ gígùn dábìrà gba eré ìdárayá. Bẹ́ẹ̀ ló fi kún pé àwọn ètò míì wà fáwọn ọmọdé àtàwọn obìnrin pẹ̀lú. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àjọ NAFDAC ti ṣèkìlọ̀ fáwọn ọkùnrin tako lílo àwọn oògùn amárale. Amúwáfin pé aláṣẹ ọmọlẹ̀ Nàìjíríà kan ti fìtàn tuntun balẹ̀ lágbàáyé fún ìdíje nídìí àsè sísè. Nílẹ̀ òkèrè láti mú wá fi pé ààrẹ Recep Tayyip Erdogan léwájú gẹ́gẹ́ bí ilẹ̀ Turkey ṣe ń lọ fún àtúndìbò. Lábala ìròyìn okòwò, amúwáfin pé àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà ti sún kan lílo àwọn nǹkan míì gẹ́gẹ́ bí owó tòmátì ṣe gbówó lérí. Lábala eré ìdárayá, ìdíje aláfẹsẹ̀gbá ti bẹ̀rẹ̀ lónìí nílùú Ìbàdàn. Kí n tó máa lọ, ẹgbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ mọ̀ pé àyájọ́ mọ̀lẹ́bí lágbàáyé ń wáyé lọ́dọọdún lọ́jọ́ 15 oṣù karùn-ún láti rántí pàtàkì síso ẹbí papọ̀?
Diamond FM sọ lónìí pé mọ̀dájú o pé ẹbí ní kùníkù lásìkò àdánwò, má ṣe ta ẹbí rẹ dànù, ẹ̀bùn títí láéláé ni wọ́n jẹ́ fún ọ. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ ẹ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09160627526. Abdulhafiz Oyewọlé lólóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ sì ń tẹ́tí sí ìkànnì yín tó ta wọ́n yọ.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.